Mo mọ̀ wọn ara mi, mo yá dúró tọba. Àtàwẹ́wẹ́ mi súlẹ̀ o. Mo mọ̀ wọn ara mi, mo yá dúró tọba. Ọlọ́run bẹ́ẹ̀ ènìyàn sì wà. Mo mọ̀ wọn ara mi, mo yá dúró tọba. Akílẹ̀ Súlẹ̀ ìmọ̀ọ́nà ló ń kọ́ba sílé. His Royal Majesty Ọba Isa Olúṣọlá Adéníyì Ọláníyan, Oríjà Jóògùn one, Onípòkíà of Ìpókíà Kingdom, Súlẹ̀mọ́nà ó bàbá olóyè ló ń kí yín sílé. Ọkọ̀ Afọláṣadé olórí ayaba, bàbá Adéyọlá Olúṣọlá Junior, bàbá Yọ̀bámi Adéwálé nílùú Houston ó l'Amẹ́ríkà náà ń gbé. Kábíyèsí, happy birthday to you every 5th of September lọ́jọ́ bí wọn bàbá Túndé. Kábíyèsí, orí adé mojúbà ètú ọbọ nípò.
Bá mi jó, ẹ bá mi yọ̀ o. Ọba Isa Olúṣọlá Adéníyì Ọmọláníyàn tún ti lé lọ́ọ̀dún kan o. Oríjà Jogun one, Onípòkíà, gbogbo Ìpókíà, Ìpókí mẹ́kùn, wọn máa fa tàríwó rán, wọn máa fa tàríwó rán o. Ọmọọba, ọmọ ọba àìpò òlòlò, ọmọ olùkó àjàṣẹ́ èpò, ọmọ anílẹ̀dẹ̀ fọyín, ọmọ àgbàjòjì máa gbó nílé, ọmọ àjà lọ́rùn o, ọmọ ó jàtàn o, ó gbójú ọ̀run bọ̀ wáyé, ọmọ alálẹ̀, ọmọ alálẹ̀ foríṣà, ọmọ ẹyẹ dùn re o, èyí tí ó dùn re ń kọ́ o, aṣọ kò pa. Ọmọ Ṣọlá, ọmọọba dòdò bí òkè, ọmọ ìyá mọ̀wẹ̀ tó fi gbogbo ọmọ bí ọba Ìsá òwò ọmọdé láàkúnmi Àyìnlá.
Kábíyèsí Olúṣọlá Adéníyì Ọláníyan inú Pókíyá, ọba Pókíyá, bàbá ẹ ló nílẹ̀, ìwọ máa rìn, máa rìn, máa yan, bàbá ẹ ló nílẹ̀, nítorí awíwíwíwí ẹlẹ́yin ò gbọ́, afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́yin ò gbà, agbélùsílẹ̀ àtúnfẹ̀nùwí, àpótí alákàrà dá. Òun tẹ́ ẹ ṣe ló ń fún yín lára, ìwà tẹ́ ẹ wù ló ń bà yín lẹ́rù. Amúnisìwí, amúnisìsọ, amúnitòkèlè bọ́ọ̀nù bàbá wọn. Olúṣọlá ní ẹbí bàbá yín léèrè, ẹbí bàbá yín léèrè, báwa la nílùú ni, bẹ́yìn lẹ nílùú ni, ẹbí bàbá yín léèrè. Mo kí kábíyèsí o, ọmọ Ìpòkíà.